Ẹ̀yin lólùfẹ́ mi, mo tún ti mú tuntun wá fún yín o. Mo tún ti mú tuntun wá fún yín. Ẹ pé iṣẹ́ àwò ọ̀rọ̀ ìyá Mohbad ni o. Àṣírí ìyá Mohbad míì tún ti tú o. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé mo sọ fún yín? Mo ní bó bá ṣe ń jẹ́ kí justice for Mohbad yìí kó pẹ́ sí, bẹ́ẹ̀ làṣírí àwọn nǹkan tá a expect ó ti máa máa tú. Ọlọ́run, mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wò, ẹ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí? Ẹ mo gbàládùra fún gbogbo yín wípé ojú tẹ́ kú fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di lágbára Èdùmàrè. Ẹ ò kú ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ó ń le, ó ń le, ó ń le lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, kò kúkú ní le mọ́ yín, kò ní le mọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bá kò báyìí, ẹ máa máa mówó jáde ni. Ọdún wa ń lọ sópin báyìí. Ah, mo gbàládùra fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tẹbítẹbí, taratara. Ẹ ò mà ní bọ́dún lọ lágbára Èdùmàrè. Ah, bọ́n bá ń pín ikú ní mẹ́ta ₦1, kò mà ní yà lọ́dẹ̀dẹ̀ yín lágbára Èdùmàrè. Torí oṣù tá a wà yìí, oṣù bàbàbà ni. Oṣù tó kù yìí náà, ọjọ́ péréje tó kù yìí náà kí ọdún yìí kásẹ̀ ńlẹ̀. Ah, kò ní kásẹ̀ gbogbo wa ńlẹ̀ lágbára Èdùmàrè. Ìpín burúkú tó kù nínú oṣù yìí lágbára Èdùmàrè kò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa lágbára Èdùmàrè. Ohun burúkú ń já lóhun burúkú, ohun burúkú ń já lóhun burúkú, kò ní yà lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa lágbára Èdùmàrè. Ìdùnnú pẹ̀lú ayọ̀ àtẹ̀mí gígùn la máa fi ṣe ọdún yìí lágbára Èdùmàrè. Yá ẹ pé kí ni mo mú wá fún yín? Ọ̀rọ̀ ìyá Mohbad ni o. Àṣírí tó tún tú jáde látẹnu ìyá Mohbad. Ẹ jẹ́ kí n put ẹ̀ báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin náà ní èrò ọkàn yín láti fi hàn o. Bóyá bí èmi ṣe ń ronú ó lè yàtọ̀ sí bí ẹ̀yin ṣe ń ro, but bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yín kalẹ̀, nǹkan tẹ́ ẹ bá rò sí, ẹ̀yin náà ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Àṣírí ìyá Mohbad tí mo sọ pé ó tún tú òun ni pé, ṣé bí mò ń tẹnumọ́ pé ìyá Mohbad ó mọ ikú tó pa ọmọ ẹ̀? Àṣírí wà lọ́wọ́ ìyá Mohbad. Àṣírí ó wà lọ́wọ́ ìyá Mohbad. Ẹ jẹ́ n kọ́kọ́ gé nǹkan kan fún yín náà kí n tó sọ nǹkan tí ìyá Mohbad sọ. Ẹ kọ́kọ́ gé nǹkan fún yín. Ó ní ọ̀rẹ́ mi kan tí ó pè mí táyọ̀ sọ̀rọ̀ lórí fóònù. Ọ̀rẹ́ mi yẹn, ọlọ́pàá ni. Ìgbà tẹ́mi àti ẹ̀jọ́ mọ́ra wa, ó wà ní bóyá sergeant ńgbà yẹn, but nsìn ó ti di ọ̀gá, ó ti di ọ̀gá. So ó kàn béèrè nọ́mbà mi lọ́wọ́ ọ̀rẹ́ mi kan. So ìyẹn ló wá fún ní nọ́mbà mi wá. Ah, ẹlẹ́ẹ̀lẹ́, ó mà ti pẹ́ ohun tí ẹ ṣe gba nọ́mbà ẹ lọ́wọ́ lágbájá ni. Mo ní, ah, ọ̀gbẹ́ni, kújọ́ mẹ́ta, báwo níṣẹ́, báwo everything? Adẹ̀jọ́ kíra wa. Ó wá sọ fún mi pé òun máa ń wo program mi. Mo ní, ẹ̀ẹ́n, ó ga omi mọ̀ pé lè máa ń wo program mi o. Mo ní, ah, but ẹ̀yin ọlọ́pàá, nǹkan tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí kò dùn mọ́ gbogbo àwọn aráàlú nú o. Ah, in fact, ẹ̀yin ọlọ́pàá gangan lè jẹ́ ká rí justice yìí o. Bàbá yẹn ní, ah, kí n má sọ bẹ́ẹ̀ mọ́, kí n má sọ bẹ́ẹ̀ mọ́, pé àwọn ọlọ́pàá àwọn ready láti ṣiṣẹ́, pé but àwọn tó di àwọn lọ́wọ́ mú náà di àwọn lọ́wọ́ mú. Ó wá tún ní pẹ̀lú bọ́n ṣe di àwọn lọ́wọ́ mú yẹn náà, pé nǹkan kan ni wọ́n expect, pé kí ìyá Mohbad sọ̀rọ̀, kó pariwo síta pé ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ bá mi wá justice fọmọ mi o. Ó ní nǹkan tí àwọn expect nìyẹn. Mo ní, ah, ẹ tún ṣe máa dúró de ìgbà tí ìyá Mohbad. Ó ní ṣé bóun ló lọ́mọ, òun ló lọ́mọ, òun ló dẹ̀ ní àṣírí yìí lọ́wọ́. Àwọn expect pé kó sọ síta ni. But ọ̀rọ̀ yìí sì ń fún mi ní kàyéfì pé wáyé tẹ̀sẹ̀ máa dúró de pé ìyá Mohbad ló ṣe máa sọ. But mo sábà pé wẹ́ asájọ sọ̀rọ̀ yẹn ṣá, mo sá ti ọ̀rọ̀ yẹn síbẹ̀ because mi ò fẹ́ máa go deep deep jù, because bínú ṣe ń bí èmi, bí má ti ní kí n máa go deep deep jù, a máa wò pé mò ń insult gbogbo àwọn ọlọ́pàá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ nìyí, ìtó dá wà nú wọn o, ẹ má jẹ́ ká boná lọ́wọ́ mọ́ra o. Ìyí tó dá wà nú àwọn ọlọ́pàá yẹn, but àwọn tí ò dá náà, àwọn yẹn náà wà ń bẹ̀. But ṣé rí lórí ọ̀rọ̀ justice for Mohbad, I know ó dàbẹ̀ ni pé àwọn kan di àwọn ọlọ́pàá lọ́wọ́ mú lóòótọ́ láti máa ṣiṣẹ́, but ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ.
Ṣé ibi tí mò ń lọ ni pé mo gbọ́ voice note kan, ohùn ìyá Mohbad dẹ̀ ni. Mi ò mọ̀ ibi tí wọ́n wà, tí bóyá ẹni yẹn ṣé kí n sọ kíní yẹn ò jọ interview, kò jọ interview, bí ìgbà tí ẹni yẹn ń put allegation lórí pé ìyá Mohbad ó dẹ̀ jẹ́ kí wọ́n dẹ̀ gún ọmọ ẹ̀ pa bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ṣe nǹkan kan sí i. Irú abiyamọ wo ni titi ẹ yìí ná? Ẹ̀yin olólùfẹ́ mi, ǹjẹ́ mọ èsì tí ìyá Mohbad fi dá ẹni yẹn lóhùn? Ìyá Mohbad ní tẹ́ ẹ bá sọ wípé wọ́n lù pa ni, òun gbà yẹn, but wọn ò gún pa. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ di àárín yẹn mú, mo fẹ́ kẹ́ ẹ yànnàná àárín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lórí comment yẹn. Ẹ bá mi fi èrò ọkàn yín hàn nínú comment pẹ̀lú nǹkan tí mo sọ sí yẹn. Ẹ gbọ́ bí ìyá Mohbad ṣe sọ ọ̀rọ̀ yẹn. Ah, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá sọ wípé wọ́n lù pa ni, òun lè accept, òun lè gbà yẹn, but wọn ò gún pa. Ẹ jọ̀ọ́, ẹni tó mọ̀ wípé wọ́n lùyàn pa ni àtẹni tó accuse pé wọ́n gún pa ni, ṣé kò ti fi hàn pé ìyá Mohbad ó mọ nǹkan kan bẹ̀ yẹn? Bí èrò ọkàn tèmi ṣe ń sọ nìyẹn o. Fẹ̀kàn tẹ́lẹ̀ èmi ti ń sọ tipẹ́tipẹ́ pé ìyá Mohbad mọ àwọn tó ṣekú pa ọmọ ẹ̀. Ó kàn ń pariwo Naira Marley, wẹ́ bí Naira Marley wà lára wọn. Ó kàn ń pariwo Sam Larry, bóyá Sam Larry wà lára wọn. Ó kàn ń pariwo Prime Boy. Mo lè trust yẹn náà, ìyẹn ò lè pẹ̀lú wọn. Prime Boy ò lè pẹ̀lú wọn náà. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ó wà most important. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, kílẹ̀ ń dúró wò? Ẹ subscribe ká tó máa jẹ gbádùn ètò yìí. Ọ̀rọ̀ ìyá Mohbad tí mò ń sọ lọ, ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ àárín yẹn dáadáa. Nígbà téèyàn accuse ẹ wípé ah, ìyá Mohbad ó dẹ̀ lajú sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ gún ọmọ ẹ pa, wọ́n dẹ̀ gbẹ̀mí ọmọ ẹ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ lè jà, ó dẹ̀ lè ké gbàǹjarè, ó dẹ̀ lè ní káwọn aráyé gbà ẹ̀, ó dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀. Èsì tó máa wá fún ẹni ẹ ni pé tẹ́ ẹ bá sọ wípé wọ́n lù pa ni, òun gbà yẹn, but wọn ò gún pa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin náà ẹ gbọ́ statement yẹn lọ́kàn ti tèmi, lójú ti tèmi. Ṣe rí i pé àṣírí ìyá Mohbad ti tú finally sí pé ó mọ àwọn tó ṣekú pọmọ ẹ̀, ó mọ àwọn tó gbẹ̀mí ọmọ ẹ̀, ó mọ̀ wọ́n. Bí ò ṣe wá jáde sọ̀rọ̀, òun ló wá ń surprise mi. Mo wá mú ọ̀rọ̀ yẹn, mo wá fi tálẹ̀ ọ̀rọ̀ tí pàdé ọ̀rẹ́ mi ọlọ́pàá yẹn tó sọ, mo wá gbé wò síra wọn. Mo ní ó dàbẹ̀ ní pé ọ̀rẹ́ mi yìí ó right pẹ̀lú nǹkan tó ń sọ o, pé ìyá Mohbad ni wọ́n ń dúró pé kó sọ̀rọ̀, pé kó ké gbàǹjarè síta. But irú abiyamọ òun ni ìyá Mohbad? Ó dẹ̀ tún tẹ̀lé ẹni tó gbẹ̀mí ọmọ ẹ̀, ó dẹ̀ tún tẹ̀lé ṣóṣóṣóṣóṣóṣóṣó. Ìjọ wo kan náà látún sì gbọ́ pé títóbi ìjọ kẹta àbí ìjọ kẹrin sìn tá a gbọ́ pé tí ìyá Mohbad confess wípé Wùnmí sọ wípé ó ṣèṣì ni òun ti Mohbad jàbọ́ ńgbà tí àwọn ń jà, pé wọ́n ti jábọ́ lẹ́nu staircase ni, pé ó ṣèṣì ni. Ẹ ti oríṣiríṣi adẹ̀sọ́pá lọ́lọ́pàá àsọpá níjọba. Ẹ́ ṣé ẹ ti rí i pé lóòtítọ́ àti lódodo, ó dàbí pé wọ́n di àwọn ọlọ́pàá yẹn lọ́wọ́ mú ni lóòótọ́, because gbogbo àwọn evidence tá à ń rí yìí, ó ti tó fọ́lọ́pàá láti fi get ẹni tó gbẹ̀mí bọ̀bọ̀ yìí. Ó ti tó, a nídìí ọ̀pọ̀lọpọ̀ evidence mọ́. Ẹ tún wo wúrì tó tún jábọ́ lẹ́nu ìyá Mohbad sí pé tẹ́ ẹ bá sọ pé wọ́n lù pa ni, òun gbà yẹn, but wọ́n gún pa. Ẹ ti rí. Ah, ẹ lólùfẹ́ mi, jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ̀yin náà gbìyànjú, wọn ò jáwó yín, ọ̀fẹ́ ni subscribe, wọn ò jáwó yín. Ẹ jẹ́ bá mi subscribe. Yà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ya Mohbad, èmi náà mo promise pé tí n bá ti gbọ́ any information kan tó máa wúlò fẹ́yìn olólùfẹ́ mi, mo máa mú wá fún yín, mi ní fi dá yín lágara. Nǹkan tí ya Mohbad tún sọ nìyẹn o. N tó tún jábọ́ lẹ́nu ẹyẹ ìyá Mohbad nìyẹn o. N tó tún jábọ́ nìyẹn o. A ní rí jù báyìí lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, tí n bá tún gbọ́ any information mi tó tún máa ṣe ẹ̀yin olólùfẹ́ mi láǹfààní, especially ẹ̀yin tẹ́ ń wá justice fún Mohbad, tí n bá gbọ́ any information, mi ò ní hesitate láti mú wá fún yín. Ẹ má bá mi ká lọ, mo tún padà bọ̀. Ire o.